Lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ 13 nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí, the 13th of October 2025, ó ní àwọn ọba Nàìjíríà, ìyún ìgbìmọ̀ lọ́balọ́ba lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń pè ní the National Council of Traditional Rulers of Nigeria, iná pàdé ní ìpínlẹ̀ Èkó táwọn ṣe ìpàdé wọn, tó sì jẹ́ pé ààbọ̀ pàdé wọn náà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ yóò ṣàlàyé nǹkan tí wọ́n ṣe nínú ìpàdé náà àti nǹkan tí wọ́n bára wọn sọ nínú ìpàdé ọ̀hún. Ẹ rántí wípé àpapọ̀ ẹgbẹ́ àwọn ọba lórílẹ̀‐èdè Nàìjíríà láti apá gúúsù dé òkè ọya ni wọ́n ń pè ní the National Council of Traditional Rulers of Nigeria. Àwọn ọba méjì ni wọ́n sì fi ṣe olórí wọn, èèyàn Sultan ìlú Sokoto Alhaji Saad Abubakar àti Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì. Àwọn ló sì jẹ́ olórí gbogbo ọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ìpàdé wọn bá sì fẹ́ wáyé, àwọn bàbá méjèèjì àwọn yóò ṣíwájú ìpàdé ọ̀hún. Ṣá o, ní inú ọ̀sẹ̀ tá a wà yìí tí ìpàdé náà tó wáyé ní ìpínlẹ̀ Èkó, ohun tí wọ́n sọ ń bẹ̀ pẹ̀lú àwọn gómìnà tí wọ́n jọ ṣe ìpàdé papọ̀ òun ni wípé kí àwọn ọba kí wọ́n fún àwọn náà ní ipò àti ipa nínú òfin Nàìjíríà tí àwọn òfin ní dàbí ẹdun arinlẹ̀, nítorí pé kò sí nǹkan kan tí àwọn wúlò fún lábẹ́ òfin, àwọn kan jẹ́ ọba ni kò sí agbára kan lọ́wọ́ àwọn lábẹ́ òfin. Èyí ni wọ́n ń bẹ̀bẹ̀ fún lọ́wọ́ àwọn gómìnà àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ tiẹ̀, kábíyèsí Ọ̀nìrìṣà jẹ́ kó di mímọ̀ wípé kí àwọn ìjọba pàápàá àwọn gómìnà kan lọ mọ̀ pé gàgbà figagbága àwọn ò sì fẹ́ bá wọn du ipò wọn, èèyàn pé kí wọ́n fún àwọn náà nípò, ó ní àwọn ò fẹ́ máa wà lábẹ́ àwọn alága ìjọba ìbílẹ̀ lásánlàsàn mọ́. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Sultan ìlú Sokoto Alhaji Saad Abubakar ó jẹ́ kó di mímọ̀ wípé ọ̀kan ṣoṣo ní gbogbo orílẹ̀-èdè yìí àti wípé àwọn yóò rí i pé orílẹ̀-èdè Nàìjíríà kò pín bẹ́ẹ̀ ni kò túkà, tí gbogbo Nàìjíríà yóò sì máa wà ní ìṣọ̀kan. Nínú ọ̀rọ̀ ẹ̀, ẹni tó wá ṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó tún jẹ́ alága àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC, gómìnà Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo, ó jẹ́ kó di mọ̀ pé ipa pàtàkì làwọn bá ń kó lábẹ́ òfin àti pé Tinubu ṣèlérí pé gbogbo ohun tí òun bá ní lágbára lòun yóò fi ṣàtìlẹ́yìn kan fún àwọn náà ní iṣẹ́ lábẹ́ òfin tí wọn yóò máa ṣe. Bákan náà ìní gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó tó gba àlejò ìpàdé náà jẹ́ kó di mọ̀ pé àwọn ọba wọn ṣe fọwọ́rọ́ sẹ́yìn nínú òṣèlú Nàìjíríà àti wípé àwọn náà wọ́n ní ipa pàtàkì tí wọ́n yóò kó. Kódà ó ní àwọn gan ẹni òpómúléró tí ó di ìlú àti ìgbèríko kọ̀ọ̀kan mú. Ṣá o, ní ìgbẹ̀yìn àwọn gómìnà náà wọ́n rọ àwọn ọba ò pé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n má ṣe ṣe òṣèlú nítorí pé òṣèlú ó máa ń faṣọ iyì àwọn ọba ya ni. Nínú ìpàdé náà, yàtọ̀ sí gómìnà Hope Uzodinma àti Sanwó-Olú, àwọn gómìnà bíi mẹ́jọ míì ló tún wà ńbẹ̀, èèyàn bíi alága gbogbo gómìnà Nàìjíríà Alhaji Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara, àwọn bíi gómìnà Usman Ododo ti ìpínlẹ̀ Kogi, gómìnà Dikko Umar Radda ti ìpínlẹ̀ Katsina, gómìnà Nasir Idris ti ìpínlẹ̀ Kebbi, gómìnà Aliyu Ahmed ti ìpínlẹ̀ Sokoto, gómìnà Mai Mala Buni ti ìpínlẹ̀ Yobe, gómìnà Bassey Otu ti ìpínlẹ̀ Cross River, gómìnà Monday Okpebholo ti àti gómìnà Oyèbánjí.